Ó ga o. Ọ̀ṣun State ńlẹ̀ Yorùbá is no more safe o. What do we do? Ibo la fẹ́ ké sí? Ibo la fẹ́ ságbà báyìí? Ẹ́ Ọ̀ṣun State is no more safe nílẹ̀ Yorùbá. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Àwọn ọmọ wa, ṣé báyìí mo máa ṣe lọ lélẹ́yìí? And you still want us to continue this way? Ẹ́ Kazeem Oyewale, ó ti bọ́ta, ó ti pariwo síta, ọmọ ẹgbẹ́ APC ni. Ó ti jẹ́ kó yé wa pé bàtà àwọn PDP gorí oyè, pípa náà lọ kó àwọn APC mọ́lé tí wọ́n lọ ń pa wọ́n. Ọ̀ṣun State is no more safe o. Òṣogbo ò safe o. Ibo ló wá safe ńlẹ̀ Yorùbá? Ṣé bá ṣe máa ń rojú kalẹ̀ ní tí àwọn máa di tout tẹ́ ẹ máa pa wọ́n dànù? Kò síṣẹ́ náà ni. Tó bá níṣẹ́ gidi tí wọ́n ń ṣe, tí wọ́n mọ̀ pé ọjọ́ ọ̀la àwọn máa dáa, gbogbo àwọn owó tẹ́ kó pamọ́, tẹ́ bá kó tọ́jú kálukú fún wọn, tẹ́ fi dálé ẹ̀kọ́ kalẹ̀, tí àwọn ọmọ wọn ń ṣe rere lójú wọn, ní ìṣú ọ̀pọ̀ máa bọ́tà máa lọ pa ara wọn fún yín. Tó bá pẹ́ privilege táwọn ọmọ ti yín ní láti lọ kàwé nílùú òyìnbó, àwọn náà ní mi ìṣọ́pọ̀ àwọn guys wọn máa para wọn fún yín. Ẹni tó bá ti kú ti lọ. Ṣùgbọ́n ẹ ti brainwash wọn, ẹ jẹ́ kó yé wọn pé owó ààbù lẹ fi ń ṣàbù lálejò, ọjọ́ ọ̀la wọn lẹ ń ná fún wọn. Ẹ jẹ́ kán mọ̀ o, torí kà ní ẹni bí ní APC ló lè ṣe, PDP ló lè ṣe. Òun láwọn PDP náà wà ń bẹ̀. Ó dá oko èèyàn márùn tí wọ́n ti pa. Ó láwọn PDP ló wà ń bẹ̀, wọ́n lọ ń gbé wọn, including ọmọ ìyá ẹ̀, ọmọ bàbá ẹ̀, wọ́n pa wọ́n sun ná. Ẹ̀yin pípọ̀ yìí níkà o, ẹ̀ ṣèyàn gidi rárá. For how long lè lè máa continue ní ilẹ̀ Yorùbá? Tabadẹ̀wé ẹni ká mórí wá ká fọhùn sílẹ̀. Ṣé táwọn APC, àwọn PDP tí wọ́n ń pa àwọn ọmọ APC ń sìn, ok, lọ́la ń sìn aláìkálá dìbò kíní kan ló lè ṣe. Tábà tún wá dìbò fún APC, tí APC náà wọlé, ṣáwọn APC náà ò ní retaliate? Fúlàní ń pa Yorùbá, Yorùbá náà tún ń pa Yorùbá. Ah, ó mà wá lẹ́tìkẹ́ o. Ẹ jọ̀ọ́, ẹ bá mi gbọ́ lẹ́nu Kazeem Oyèwálé. Bàbá mi Kazeem Oyèwálé, yára ẹ ní brain. Owó tó ń rí yẹn tó kìnnì. Àwọn olóṣèlú yìí, àwọn ọmọ wọn ń gbádùn. Àbúrò ẹ̀ tó ti kú sí àtàwọn guys tó ti kú, ṣé wọ́n lè wáyé padà mọ́ ni? Wọn ò lè wáyé padà mọ́. Stay away from all this àwọn àgbàyà, àwọn rogues yìí. Rogue ni wọ́n, ò lè ní wọ́n. Stay away from them. You have your life to live. Jẹ́ kí àwọn tí wọ́n bí yín kí wọ́n jèrè yín. Farabalẹ̀ kí wọ́n náà jèrè ọmọ. Lóòótọ́, ikú òdọ́jú, àrùn òdọ́jú. Anybody can die anywhere, anybody can die anytime. Àmọ́ if anybody can die anytime, anywhere, a ní jẹ̀bi ikú. You work for them. Now you are an SI. Ó sá lọ sápamọ́ síbì kan, wọ́n lè wà lẹ́wọ̀n, ò sí lẹ́wọ̀n. Bí tó sápamọ́ sí náà, ọkàn ẹ̀ ò balẹ̀, ò lè rìn. Ṣé bẹ́ẹ̀ lọ́kàn àwọn ọmọ olóṣèlú yóò ṣe balẹ̀? Ṣé anybody lè threat àwọn ọmọ wọn? Kó wọn mọ̀ bí tó máa fọmọ yẹn pamọ́ sí. Ǹjẹ́ wọ́n yọjú sí ẹ? Kazeem, sọ̀rọ̀ sókè. Alhaji Kazeem, Bàbá Kazeem.
Àṣírí ẹni bá gbogbo orúkọ tẹ́lẹ̀.
Ẹ tún sọ.
Bóyá orúkọ mi ni Kazeem Oyèwálé.
Thank you.
Gbogbo ẹ mọ̀ sí àṣírí ẹni bá gbogbo orúkọ tẹ́lẹ̀ bọ́ọ̀lù ń gbé pé bóyá mo wà ní prison, mo wà lẹ́wọ̀n, mi ò sí lẹ́wọ̀n o. Ìgbà mo rí pé àìlágbà táwọn PDP ti wọlé, àwọn ọmọ bíi márùn náà ti pa. Ìdí nìyẹn tó yẹ kí n wò pé mi lè fẹ́ kí ìlú Òṣogbo dàrú, mi fẹ́ kí ẹni tí ń ṣẹlẹ̀ lóṣogbo. Ìdí nìyẹn tí mo fi wò pé kémi náà fara pamọ́ díẹ̀, kọ́mọ́ ní pé bóyá wàhálà máa ṣẹlẹ̀. Tẹ́ bá ẹ̀rẹ̀ ìjọba tí ó parí tí ó ìtọ́lá ṣe nígbà tó wà ní orí gọ́ọ̀mẹ̀ntì, ẹni pé kò sí ìjọba jàgídíjàgan. Gbogbo àwọn tó ń bẹ̀rẹ̀ sí pààyàn yìí náà lájọ wà nílùú tẹ́lẹ̀tẹ́lẹ̀, tẹ́nibọ̀dì ò lè pẹ̀mí wọn. Láti bá tó ti gbàjọba sínú PDP báyìí, ìṣẹ̀bí márùn náà ti pa tó já àwọn ọmọ tó jẹ́ àwọn workers wa tó dẹ̀ jẹ́ rí APC gangan, tẹ́ pé mo lè dákọ̀ wọ́ọ̀dù tí gbogbo wọn ti ń dìbò àti unit tí wọ́n wà, tó yẹ pé gbogbo tó bá ti pé ilé APC ni gbogbo ọ̀nà bẹ̀rẹ̀ sí pa. Tóbi má búrò mi gangan, ọmọ ìyá mi, ọmọ bàbá mi, wọ́n pa sí case tí mo ń sọ ìtàlẹ̀ tó rí òkú rẹ̀. Ìyanu tí mo rí bẹ́ẹ̀ ni pé ní ẹ̀ka máa bọ́ ọ́fíìsì mi jẹ́, Mo try láti inform ẹ, mo inform government commissioner of police, ìyẹn CP tó wà bẹ́ẹ̀ gbà yẹn. Wọ́n dẹ̀ yẹ kí n mọ̀ pé a máa rán àwọn boys wọn wá láti wá wo àwọn nǹkan tí wọ́n bàjẹ́. Ọ̀ funny thing tó kàn yà mí lẹ́nu ni pé àwọn ọlọ́pàá yẹn lèmi bí pé bóyá wọ́n wọlé ńjọ́ yẹn, mo kàn ní pọ́n bẹ́ẹ̀ sí kó bá bomi ni èmi pé Ọlọ́run kan ló.
Bọ̀dá Kazeem, Bọ̀dá Kazeem, àbí Alhaji, Bọ̀dá Alhaji, uncle Bọ̀dá Kazeem, wọ́n bẹ̀rẹ̀ sí ní kó bòǹbò yín. Mo bá yín dúpẹ́. Tó bá ṣe pé ẹ̀mí tí yín náà bọ́njọ́ yẹn ńkọ́? No be by agbára o, no be by ogun o. Àwọn tó ṣoògùn jù yín lọ, tán bá ogun yẹn lọ, wọ́n ti bá ogun yẹn lọ. Most àwọn ọmọ tẹ́ ń wò yẹn, ìmí rìn jù yín lọ. Ó wọlé sí yín lára náà rẹ́ jẹ́. Tó bá yẹ pé ẹ bá lọ́njọ́ yẹn, ibo lè kí lè máa sọ fọ́lọ́run yín lọ́wọ́ yìí? Adẹni ká pawọ́pọ̀, ká gbára wálẹ̀ lọ́wọ́ àwọn olóṣèlú yìí. Ṣùgbọ́n tó pẹ́ ń rí tókìn, ẹ̀ ń rówó union, ẹ̀ ń rówó kíní kan kíní kan, táwọn Yorùbá Nation bá bọ̀ tá ń sìn, wọ́n wá ní ẹ lọ sí wọn, èyí náà síwájú o, nítorí pé ẹ mọ ohun tó ń ṣẹlẹ̀. Ẹ mọ̀ wípé àwọn people yìí, wọ́n gba góòlù lọ́wọ́ yín, wọ́n gbé kele yín lọ́wọ́ yín. Ẹ sọ̀rọ̀ sókè o, ayé ń gbọ́ yín.
Ní gbogbo ibi tí ìbọn ti bà mí pé bóyá Ọlọ́run escape mi lọ tóbi ara mi. Ọmọ ìyá mi, bàbá mi jọ ẹ̀ náà pa, wọ́n máa ń pè ní Sheriff Oyèwálé, Kazeem Oyèwálé lèmi, Sheriff Oyèwálé lòun. Wọ́n pe ọmọ kan náà ní my friend ọlọ́kadà, ilé rẹ̀ lọ́ti lọ gbé ní Àríkàrà, ẹgbẹ́ wọn dẹ̀ sún, wọ́n rí òkú rẹ̀ ẹgbẹ́ ibi tán sún gbàtàn pa tán bí ẹbẹ̀ èèyàn bí márùn-ún ti.
Wọ́n pa, wọ́n sun. Kábíyèsí Ọlọ́run, kábíyèsí Ọlọ́run. Èèyàn dúró dè dáná séèyàn lẹ́gbẹ̀ẹ́ lára. Ah, ó lẹ́tìkẹ́ o, wàhálà ẹ̀ fúnra ni. Ẹ̀yin olóṣèlú Nàìjíríà, ẹ̀ẹ́dẹ̀ bẹ̀rù Ọlọ́run, ẹ̀ẹ́dẹ̀ káwọn ọmọ tí yín pamọ́ o. Ṣé ẹ̀yin tètè ń pa, ẹ̀ tẹ́ ń pa politician ẹgbẹ́ yín, ṣé ẹ̀yin yẹn rẹ̀ nípa Yorùbá Nation? Ó wà lára yín. Ọlọ́run ẹ̀san á san yín lẹ́san. Alhaji Kaso, Kaso Alhaji, sọ̀rọ̀ sókè.
Pa wọ́n pè kan ní Kazeem náà nílùú Ògùn, wọ́n ti pa òun náà. Àwọn ọmọ tó pa ìyẹn ló jẹ́ kí n wò pé kí wàhálà wọn ṣẹlẹ̀, pé kí n fara pamọ́ díẹ̀ torí gbogbo ẹ̀mí mi kan ò safe. Mo wá fẹ́ fi àsìkò yìí, mo fẹ́ fi sọ fún ọ̀gá àwọn ọlọ́pàá pátápátá nílẹ̀ Nàìjíríà àti ọ̀gá àwọn DSS pé ká bá wá solution ṣe sí àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ nípínlẹ̀ Ọ̀ṣun, tó dá pé báwọn náà ṣe ń ṣe làwa náà ṣe ń ṣe ni ìpínlẹ̀ Ọ̀ṣun ò ní dúró bó ṣe dúró yìí. Tó bá ti di pé ọmọ APC ní tọ́lẹ̀ mọ́bi tó ń gbé, wọn á tà láti lọ pa ni. Tẹ́ bá béèrè gbogbo òkú tó ṣẹlẹ̀ lọ́sùn ní dédé àsìkò mo ṣe ń sọ̀rọ̀ yìí, àwọn APC ní gbogbo àwọn tí wọ́n ń pa. Mo fi àsìkò yìí rọ gbogbo ọmọ Nàìjíríà ká bá gbá àgọ́ ọlọ́pàá sọ̀rọ̀, ká bá dá àsìkò tí ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ìpínlẹ̀ Ọ̀ṣun.
Ṣé ti gbọ́?
Morning, everyone.
Ṣé ti gbọ́? Ẹ bá wa dá sí ní tó ṣẹlẹ̀ nípínlẹ̀ Ọ̀ṣun. Ìpínlẹ̀ Ọ̀ṣun ò ní bàjẹ́. Àmọ́ bọ̀dà Kazeem àtàwọn tó kù, ẹ sọ fáwọn olóṣèlú tí wọ́n rán yín iṣẹ́, ẹni kán ká àwọn yín síwájú kẹ́ tẹ̀lé wọn, kán ká àwọn wọn síwájú kẹ́ tẹ̀lé wọn. Àbí sọ́ni káwọn tí wọ́n máa gbébọn ni? Sọ́ni káwọn tí wọ́n máa lọ jà fún bàbá wọn ni? Ṣáwọn ọmọ tí wọ́n nìkan ló yẹ kán ṣoríire ni? Ṣáwọn ọmọ tí wọ́n nìkan ló yẹ kó dáa fún ni? Wáyé tí gbọ́dọ̀ dáa fẹ́yìn, bọ̀dá Kazeem? Ẹ kẹyìn mẹ́kà mẹ́nu ẹ bó ti dáa fún yín. Wáyé tẹ́ gbọ́dọ̀ ní sound education? Wọ́n ti tọrọ fún pé àwọn tó kàwé náà kan náà ń ṣiṣẹ́ lábẹ́ ẹ̀ náà, wọ́n á tọrọ owó lọ́wọ́ ẹ̀yìn. No, wọ́n mọ̀ọ́mọ̀ ṣe bẹ́ẹ̀ ni kí education kó lè bá useless lójú yín. Education is the best legacy, bí wọ́n ṣe ń sọ fún wa ní kékeré nìyẹn. Ẹ o, wọ́n mọ̀ọ́mọ̀ ṣe ni kí education kó lè bá useless. Àmọ́ tẹ́ bá jókòó, tẹ́ bá rorí yín pé bẹ́ẹ̀ tí ẹ̀ kàwé, ẹ̀mí yìí ò ní duplicate o. Wàláì, ẹyọ kan ní àbẹ ẹlẹ́sìrà ńlé. Alhaji Kazeem, ẹ ṣàlàyé fún mi. Ẹlẹ́sìrà ẹ̀mí nulẹ̀, ẹ gbé ẹ̀mí kan sínú ilé. Wọ́n ní láti bá yín wí o. Wàláì tàláì, wọ́n ní láti bá yín sọ̀rọ̀ kí lè mọ nǹkan tẹ̀ ń ṣe. Ọlọ́run àdúró tí gbogbo wa o. I remain my humble self o. Yorùbá Wuyì náà ni mò ń jẹ́, ọmọ yín, olólùfẹ́ yín. Ẹ wò ó, ojú yín ni mò ń wò. Ẹ bá mi kọ sí comment section. You never subscribe, Ẹ ń wò mí, ẹ jọ lọ subscribe jàre. Yorùbá Nation, Yorùbá Nation láfẹ́, má yà wèrè mọ́ lọ́nà lọ́wọ́. Dàbọ̀.
Orúkọ mi ni Kazeem Oyèwálé, tí òwe ẹ̀ mọ̀ sí àṣírí nígbà gbogbo orúkọ tẹ́lẹ̀ bọ́ọ̀dù gbé pé bóyá mo wà ní prison, mo wà lẹ́wọ̀n. Mi ò sí lẹ́wọ̀n o. Ìgbà mo rí pé ìlágbára PDP ti wọlé, àwọn ọmọ bíi márùn-ún ti pa. Ìdí nìyẹn tó yẹ kí n wò pé mi lè fẹ́ kí ìlú Òṣogbo dàrú, mi fẹ́ kí ẹni ti ṣẹlẹ̀ lóṣogbo. Ìdí nìyẹn tí mo fò pé kémi náà fara pamọ́ díẹ̀, kó mọ̀ ní pé bóyá wàhálà máa máa ṣẹlẹ̀. Tẹ́bá ẹ̀rẹ́ ìjọba tí ó parí tí ó ìtọ́lá ṣe nígbà tó wà ní orí gọ́ọ̀mẹ̀ntì, ẹ̀rí pé kò sí ìjọba jàgídíjàgan. Gbogbo àwọn tó ń bẹ̀rẹ̀ ṣe pààyàn yìí náà lájọ wà nílùú tẹ́lẹ̀ tẹ́lẹ̀, tẹ́nibọ̀dì ò lè pẹ̀mí wọn. Ọ̀làgbà tó ti gbàjọba sínú PDP báyìí, ìṣẹ̀bí márùn-ún ti pa tó já àwọn ọmọ tó jẹ́ àwọn workers wa, tó dẹ̀ jẹ́ ní APC gangan, lẹ́gbẹ̀ẹ́ mo lè dákọ̀ wọ́ọ̀dù tí gbogbo wọn ti ń dìbò àti unit tí wọ́n wà, tó yẹ pé gbogbo tó bá ti pé ilé APC ni gbogbo ọ̀nà bẹ̀rẹ̀ sí pa. Tó fi má búrò mi gangan, ọmọ ìyá mi, ọmọ bàbá mi, wọ́n pa sí case tí mo sọ tálẹ̀ tó rí òkú rẹ̀. Ìyanu tí mo rí bẹ̀ ni pé ní ọ̀sán wá bọ́ ọ́fíìsì mi jẹ́, mo try láti inform, mo inform government, commissioner of police ìyẹn CP tó wà bẹ́ẹ̀ gbà yẹn. Wọ́n dẹ̀ yẹ kí n mọ̀ pé àwọn máa rán àwọn boys wọn wá láti wá wo àwọn nǹkan tí wọ́n bàjẹ́. But funny thing tó kàn yà mí lẹ́nu pé àwọn ọlọ́pàá ẹni mi bí bóyá wọ́n wọlé ń jọ yẹn, ọkọ̀ ní kọ́fẹ̀sì kò bá bomi ni èmi pé Ọlọ́run kan ló yọ mí, gbogbo tí ìbá ti bà mí pé bóyá náà ń escape lọ tóbi ara mi. Ọmọ ìyá mi, bàbá mi jọ ẹ̀rọ pa, wọ́n máa ń pè ní Sheriff Oyèwálé, Kazeem Oyèwálé lèmi, Sheriff Oyèwálé lòun. Wọ́n pe ọmọ kan náà ní my friend ọlọ́kadà, ilé rẹ̀ lọ́ ti lọ gbé ní Àríkàlàmù, tó yẹ pé wọ́n lẹ̀ sún wọ́n yòókù rẹ̀ ẹbí tán sún pàtàkì pàtàn bí ẹbẹ̀ yẹn bí márùn-ún ti pa. Wọ́n pè kan ní Kazeem náà nílùú Ògùn, wọ́n ti pa náà. Àwọn ọmọ tó pa ìyẹn ló jẹ́ kí n mọ̀ pé kí wàhálà wọn ṣẹlẹ̀, pé kí n fara pamọ́ díẹ̀ torí gbogbo ẹ̀mí mi kò safe. Mo wá fẹ́ fi àsìkò yìí, mo fẹ́ fi sọ fún ọ̀gá àwọn ọlọ́pàá pátápátá ní ilẹ̀ Nàìjíríà àti ọ̀gá àwọn DSS pé ká bá wá solution sí àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ nípínlẹ̀ Ọ̀ṣun, tó dá pé báwọn náà ṣe ń ṣe làwọn náà ṣe ń ṣe ni ìpínlẹ̀ Ọ̀ṣun ò ní dúró bó ṣe dúró yìí. Tó bá ti di pé ilé ọmọ APC ní tọ́lẹ̀ mọ́bi tó ń gbé, wọn á ṣàlàyé lọ pa ni. Tẹ́ bá bèrè gbogbo òkú tó ṣẹlẹ̀ lọ́sùn ní dédé àsìkò mo ti ń sọ̀rọ̀ yìí, àwọn APC ní gbogbo àwọn tí wọ́n ń pa. Mo fi àsìkò yìí rọ gbogbo ọmọ Nàìjíríà ká bá gbá ọ̀gá ọlọ́pàá sọ̀rọ̀, ká bá dá àsìkò tí ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ìpínlẹ̀ Ọ̀ṣun ò ní dá.